Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó ní igbó lọ fi sínú aṣọ. Eléyìí tún dé, eléyìí ní rárá o, cocaine méjì òun ni wọ́n fi sínú ẹ̀, pé kò ń ṣe gbó ní wọn get ẹ̀. Eléyìí fẹ́ wá fẹ́, ó fẹ́ bá wọn fi, mo rò pé àwọn èèyàn òun wọn rántí fi àlùbọ́sà sí, òun á fẹ́ bá wọn fi sí. Ó ní no, ẹ̀ get ẹ̀. And tí àwọn bá lè fi ká ní nǹkan tó ń try láti sọ ni pé wọ́n fi gbó set ẹ̀ up. Ẹ máa gbọ́ mi o. Àwọn tí wọ́n ní gbó ni, nǹkan tí wọ́n ń sọ ni pé àwọn lè fi gbó set ẹ̀ up. Ṣé wọ́n mọ̀ pé ó máa ń fa gbó gan, ó like gbó ni? Èmi ò, mo kàn béèrè ìbéèrè yẹn ni. Nígbà tóun máa sọ̀rọ̀, òun ní kò tún ń ṣe gbó, pé cocaine ni, funfun ni. Ó ní funfun tí wọ́n fi set ẹ̀ up yẹn, ṣebí tí wọ́n bá send, wọ́n send cocaine sí, nǹkan tó mì ní pé wọ́n fẹ́ fi set ẹ̀ up. Then nígbà tí wọ́n prepare charge sheet, yeah, ó yẹ ká lè rí lórí charge sheet, àbí kí ló ń pè é? Màá gbé charge sheet yẹn jáde ńsìn kí wọn náà kà ń bẹ̀. Okay. Ah, kí ló máa ń ṣe mí pàápàá? Ok, mo fẹ́ kí wọn náà kà ń bẹ̀. Mo fẹ́ enlarge ẹ̀ dáadáa kó lè rí kà. Òun ni pé count mẹ́ta, count mẹ́ta ni wọ́n fi gbé. Ọ̀ ń bọ̀, ẹ jẹ́ n kó dúró dáadáa. Torí charge sheet tí wọ́n fi síbẹ̀, tó bá yẹ pé nǹkan tí arákùnrin yìí sọ, ká ní pé bí ó ṣe rí nìyẹn, ó mì pé wọ́n send gbómáṣọ, bóyá gbó ni, bóyá funfun ni, nǹkan tó mì ní pé wọ́n fẹ́ fi set ẹ̀ up ni. Tó bá fi set ẹ̀ up, tí wọ́n bá wá dé court, wọ́n á ní wọ́n bá igbó lọ́wọ́ ẹ̀. Bọ́ọ̀ ni wọ́n bá gbó lọ́wọ́ ẹ̀, wọ́n á ní wọ́n bá funfun lọ́wọ́ ẹ̀. Ẹ get ẹ̀ ni bó ṣe kó rí nìyẹn. Wọ́n tó o bá ń bá ọ̀rọ̀ yẹn lọ, tó bá ní wọ́n send, wàá wò ó pé ok, kí ni purpose, kí ni motive tí wọ́n fi send igbó sínú aṣọ? Kí ni purpose, kí ni motive tí wọ́n fi send funfun sínú aṣọ? There should be a motive. Bóyá wọ́n fẹ́ fi implicate ẹ̀ ni. Ṣùgbọ́n ńgbà tí wọ́n prepare charge sheet, yeah, kò sí nǹkan kan tó jọ pé a bá igbó lọ́wọ́ arábìnrin. Kò sí nǹkan tó ń jẹ́ pé a bá cocaine ní ọwọ́ arábìnrin. Ó lè yẹ kí ó reflect ń bẹ̀, nítorí nǹkan táwọn ń try láti sọ ní ṣó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó dàbí àwọn kan ni wọ́n ní kò dẹ̀ kí wọ́n tàn arrest ni. The point bí àwọn tàn yàn arrest, mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí lórí Facebook, Islamic Fracas, you don't understand. Ẹ rí i pé tí àwọn náà tí ká sọ pé àwọn kan lọmọ ń sìn, wọ́n fẹ́ arrest èèyàn, àwọn náà ó ní bí wọ́n ṣe ń ṣe. Nígbà tí wọ́n fẹ́ arrest oníyàwó mẹ́ta ní ọdún náà lọ́hùn, ṣé wọ́n tan oníyàwó mẹ́ta ni? Wọ́n tan oníyàwó mẹ́ta ni. Ìyẹn kan. Nígbà tí wọ́n fẹ́ Arrest arábìnrin bó nǹkan tá a máa béèrè, ọ̀tọ̀ ní kán tọ̀yàn kí wọ́n máa ṣe nǹkan yẹn, kí wọ́n wá fi sọ́ńdà pé a máa purọ́ mọ́ ni. Ọ̀tọ̀ ní pé kí wọ́n wá ṣe nǹkan yẹn, wọ́n wá ọ̀nà láti mú. Màá gbọ́ o, wọ́n wá mú. Kò sí nǹkan tó ń jẹ́ illegal arrest nínú nǹkan tí wọ́n fi mú. Kò sí nǹkan tó ń jẹ́ illegal. Òun ní pé ó ṣẹ̀ṣẹ̀ yìí, kò ń ṣe pé kò ṣe é. Agbẹjọ́rò ẹ̀gbọ́n ti sọ, social media agbẹjọ́rò ẹ̀ náà ti confirm ẹ̀ pé ó ṣe lóòótọ́. Bó tiẹ̀ jẹ́ pé orí yẹn náà pé ibìkan ó ní òun lòun send ẹ̀ sí alájà, ibìkan ó ní Bíntù Rájí ló send ẹ̀ sí alájà, alájà wá send ẹ̀ sóhun. Ṣé mọ̀ pé ẹni orí ò bá pé ní aṣọ ayélé ní aṣọ bí lọ́la. Òun lẹ̀ ń wò yìí pé Inspector General of Police versus Raji Basirat, Raji Basirat kí ló ń jẹ́ Bíntù. Tí ìwọ náà bá kà á fúnra ẹ̀ àti kà á lánàá, wàá rí i pé kò sí ọ̀rọ̀ gbòǹbẹ̀. Nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ni pé ó record alájà, ó record o, ó fẹ́ máa fi extort alájà, ó record eléyìí. Àǹtí wọn náà bá wò ọ̀kanlọ́mọ náà dẹ̀ bá confirm ẹ̀ pé alájà sọ pé ó fẹ́ máa fi gbowó lọ́wọ́ wọn. Ṣé ni làlájà ti sọ fún ọ̀kanlọ́mọ ni? Ṣọ́rọ̀ ọlọ́pàá ti wà involve? Ọ̀rọ̀ ọlọ́pàá ò tí ì wà involve. Ọ̀kanlọ́mọ ni ó ní wọ́n fẹ́ máa fi gbowó lọ́wọ́ wọn. So nínú ó ń bọ̀. Count three, ibẹ̀ ni wọ́n ti dá, ni wọ́n ti dárúkọ pé ó kó fún Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ náà wá fi ń threaten Alájà Kaola. Ó kó fún Ọ̀kanlọ́mọ ìyẹn náà wá fi ń threaten Alájà Kaola pé tó o bá bí Alájà Kaola fẹ́ gbé ọwọ́ kan sìn àwọn tó o bá dáyé, ṣó mọ̀ pé òwò ẹ wà lọ́wọ́ mi? Báwo ni wòwò Alájà Kaola, báwo ni wòwò ọkọ lọ́kọ, ìyàwó oníyàwó ló ṣe dọ́wọ́ ọkọ lọ́kọ? Ẹ́ ó yẹ ká béèrè pé báwo ló ṣe dọ́wọ́ ẹ̀. Òun ní pé Bíntù Rájí ló kó fún wọn, jọ ń ṣiṣẹ́ ni, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ ni. Ẹni pé ńgbà tí ọ̀rọ̀ fẹ́ ṣe ọ̀rọ̀ láàárín àwọn méjèèjì, lára nǹkan tóun bí ilé pé òun ní náà, alájà àìrọ̀ kò lè lọ torí mo ní òwò ẹ̀ lọ́wọ́, mo ní àṣírí ẹ̀ lọ́wọ́, tó bá fẹ́ lọ àmọ́ dàṣírí ẹ̀ sáyé ni. And that is what is happening. Tàbá ní Bíntù Rájí ó ṣe nǹkan torí ẹ̀yin ò mọ̀, àìmọ̀kan lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ṣe nǹkan, àìmọ̀kan lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn ẹ̀wọ̀n ni. Àìmọ̀kan gbà mí ó máa ń ṣèyàn tí àwọn ògbà àdẹ̀mọ̀ pé ẹ̀wọ̀n ni. Kí ni ìdí tóun fẹ́ fi ní òun fi ṣe? Mo lè bìlíìfù pé alájà náà máa ní ẹlẹ́rìí, Bíntù náà dẹ̀ máa ṣe kí ni, òun náà máa ní ẹlẹ́rìí tiẹ̀. Ṣé ẹlẹ́rìí tiẹ̀ máa sọ pé kò ṣe ni rárá? And bí mo ṣe wò ó, ta ni ẹlẹ́rìí Bíntù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Gbà mí wá, ẹlẹ́rìí máa ń send èèyàn lọ sí ẹ̀wọ̀n lọ́fẹ̀ẹ́. Ọ̀kanlọ́mọ wà lára ẹlẹ́rìí Bíntù, kò ní ìdí kó appear in court. Ọ̀rọ̀ ẹ̀ lórí media, iṣẹ́ ẹ̀ lórí media gan-an ó ti tó. Ó ti tó. So ṣùgbọ́n kí n tó conclude ọ̀rọ̀ yìí, Mo fẹ́ gbọ́ nǹkan tí ìyá kan wà, ó ti Germany ló ń gbé, ó ti fa tábà, ayé ẹ̀ ti bàjẹ́ kí àwọn fa tábà. So tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀ ó lè sọ amb kó sọ bí lọ́la, ọ̀rọ̀ ẹ̀ kò ń bára mu. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ, ẹ jẹ́ gbọ́ nǹkan tó sọ lórí ọ̀rọ̀ yìí. Ó yá.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adépọ̀jù. Mẹ́wàá lákàsì sọ lánàá.
Kí ló sọ?
Ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù.
Ìyá Kẹsẹ̀tì, ìyá Kẹsẹ̀tì, pàdí dẹ̀ ni wá o, kó tó di pé ọpọlọ yín yẹ̀, pàdí ni wá. But anyway, nǹkan tá à ń sọ ni pé mo kàn fẹ́ nígbà míì wà, ìyá yìí náà aláìmọ̀kan ni. Tí aláìmọ̀kan bá ń ṣe pẹ̀lú àwọn aláìmọ̀kan, ó ṣeé ṣe ṣẹ́mọ̀ àwọn máa wò wọ́n lè máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Anyway, nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ jẹ́ a fi sí pé tí ọpọlọ èèyàn bá yẹ̀ ńgbà míì, èèyàn lè máa understand nǹkan bọ̀rọ̀. Ó yẹ̀ ni, kò ń yẹ kó dàrú totally. Ìyá Kẹsẹ̀tì, nínú òfin, wọn kàn ń dédé tí yóò bá ṣẹ̀, wọn ń dédé gbéyàn. Nínú òfin, tí yóò bá ṣẹ̀, wọn ń dédé send lẹ́tà séyàn. Ìyá Kẹsẹ̀ ṣe mo mọ̀ pé Ìyá Kẹsẹ̀ ti wà níbí. Nínú òfin pé tí èèyàn bá send lẹ́tà sí mi ń sìn, ẹni yẹn believe pé mo ṣẹ̀ ni. Tí wọ́n bá ní ọmọ Mọ́ríkàsí wà níbì kan tí wọ́n send lẹ́tà sí, àbí tí wọ́n fẹ́ gbélé lọ sílé ẹjọ́, nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ní pé ó ṣẹ̀ ni, kò sọ̀rọ̀ ẹgbà wá ń bẹ̀, ẹni yẹn ló máa lọ prove pé mò ń ṣe nǹkan kan. A ní à ó sọ ọ̀rọ̀ báyìí ń jọ kan wá ní à ọ̀rọ̀ tí mo sọ, à mo sọ, ṣùgbọ́n ibì kan mo ti rí ọ̀rọ̀ tí mo sọ, mo mọ̀ pé mo sọ, ṣùgbọ́n kò yẹ kí n sọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìyá Kẹsẹ̀tì, bí ó ṣe máa ń work nìyẹn. Ọ̀rọ̀ ẹgbà wá kan, ta ló fẹ́ gbà yín? Ó wà nínú òfin ẹ pé freedom, oníkálukú ló ní freedom, ṣùgbọ́n àwọn freedom yẹn náà kò wà, kò ń ṣe total freedom. Ó wá ní tìtorí pé ó ní freedom kò sọ̀rọ̀ tó yẹ kó o sọ. Òfin náà tún wà ń bẹ̀ láti guide ẹ, pé láti caution ẹ pé àwọn ọ̀rọ̀ kan wà èèyàn kì í sọ. Òfin wà ń bẹ̀ pé àwọn ìṣe kan wà èèyàn kì í ṣe. Ìyá Kẹsẹ̀, mò ń bá wíńsìn yìí o, ó yá, mò ń gbọ́.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adé.
Ọmọ Mọ́ríkàsì náà ṣe ká tiẹ̀ sọ pé ẹni Yusuf Adépọ̀jù Akadip pé gbogbo ọmọ Mọ́ríkàsì, ṣé ọmọ báwo ló ṣe máa ṣa ọmọ Mọ́ríkàsì? Ṣé ọmọ Mọ́ríkàsì yẹn, ṣé wọ́n ń ṣe nǹkan kan ni? Bàtí yóò ṣe wèrè, á dẹ̀ gbé ọlọ́pàá dé Mọ́ríkàsì, á dẹ̀ máa ṣa àwọn ọmọ Mọ́ríkàsì. Ìyá Kẹsẹ̀tì, ara nǹkan tá à ń sọ nìyẹn. Tábà, ẹ fi tábà lẹ̀. Ìyá Kẹsẹ̀tì, tábà máa ń da orí rú ni à ń gbọ́.
Pọ̀jù mẹ́wàá lákàsì sọ lánàá. Ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù ẹ.
Ìyá Kẹsẹ̀tì, Ìyá Kẹsẹ̀tì, mò ń gbọ́, mò ń gbọ́.
Gbà wá, wọ́n tó digbó, wọ́n di igbó, igbó, wọ́n di.
Ìyá wọn leléyìí, ìyá wọn leléyìí. Kí ni ìyá wọn sọ? Ó ní wọ́n di igbó, igbó lòun sọ. Nínú àwọn ọmọ ní irọ́, kò ń ṣe gbó pórí ìyá ẹni tó sọ pé kò ń ṣe gbó, pé funfun ni, pásù méjì funfun ni. Ó ní orí ìyá Kẹsẹ̀tì ò pé Pé kò mọ nǹkan tó ń sọ. Nǹkan tó ń sọ nìyẹn tí àwọn ẹni à ṣe mọ̀ pé gbogbo igbó ni wọ́n ń pè, igbó ni, igbó ni. Òun wá ní rárá, igbó kọ́ o, funfun ni o, pásù méjì àti igbó àti pásù méjì. Ṣé kò yẹ kó sínú charge sheet ni pé wọ́n ká igbó mọ́ Bíntù lọ́wọ́? Àbí ṣé kò yẹ kó sínú charge sheet yìí pé wọ́n ká funfun mọ́ Bíntù lọ́wọ́? Ó yẹ kó wà ń bẹ̀ ẹ̀ yá kẹsẹ̀tì.
Nínú ẹ̀ sai suka naɗa mata taba a cikin gyale suka kira ta. Wallahi haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, Gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì, Saheed Shittu.
Kẹsẹ̀tì. Báwo ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, báwo ló ṣe kan Sanwó-Olú? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn tí ọ̀rọ̀ yẹn wà involve, kẹ́ lè mọ̀ pé wọ́n Ìyá Kẹsẹ̀tì. Mo ní Ìyá Kẹsẹ̀tì ń fa tábà, ó máa ń dàbí ẹni pé ìsọkúsọ mò ń sọ. Báwo lọ̀rọ̀ yẹn ṣe kan Sanwó-Olú? Àwọn tí wọ́n wà involve, wọn ò gbé kó Èkó kọ́ ló ti ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ lọ́wọ́ Ìyá Kẹsẹ̀, báwo ló ṣe kan Sanwó-Olú? À ń gbọ́.
Àti Mẹ́wàá Láká, gbogbo wọn. Àti Káúlà nìbàdàn. Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́rú àwọn.
Zone 11, because àwọn èèyàn máa ń wò pé ok, ṣẹ́rí zone 11, ó wà ní under jurisdiction complainants Ọ̀yọ́, Ọ̀ṣun. Tó bá ń gbé ní Ọ̀yọ́, Ìbàdàn is Ọ̀yọ́ State, yeah? Tó bá ń gbé ní Ọ̀ṣun, ó lè report incident ní zone 11. Torí ẹ wò yá yìí sì kò mọ kankan, nǹkan tí wọ́n ń fi sóhun lẹ́nu lòun ń sọ kiri. Zone 11 ni, ṣùgbọ́n tó bá ní kí ló dé tó fi jurisdiction, wọ́n sì wà within jurisdiction. And tẹ́bẹ́lẹ̀ mọ̀ pé wọ́n sí within their jurisdiction, òun ní pé wọ́n tẹ́ ẹ máa ẹ gba lọ́ọ̀yà, ẹ wá sọ fún wọn pé for jurisdiction yẹn, kò ní right láti try láti gbọ́ ẹjọ́ yẹn. Ìyẹn máa ń gba lọ́ọ̀yà láti sọ pé no, ilé ẹjọ́ yìí ò ní right láti gbọ́ ẹjọ́ yẹn. Nǹkan tẹ́ ẹ máa ṣe nìyẹn. Ṣé ti gbọ́? À ń gbọ́.
Ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́ṣogbo, Governor Adeleke, bàbá Davido, ẹ gbà wá.
Àbí ṣé zone 2 ni?
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adépọ̀jù.
Ìyá Kẹsẹ̀tì, Ìyá Kẹsẹ̀tì, ṣé ọmọ Mọ́ríkàsì náà ní Bíntù? Ìyá Kẹsẹ̀tì, tí ń bá wá kí n lé, mo wá ní òwò yín, mo wá ní ìwòwò Ìyá Kẹsẹ̀tì rèé pé ẹ wá wò ó. Mo wá gbé lọ sórí Snapchat pé ẹ wá máa fowó wòwò Ìyá Kẹsẹ̀tì. Ìyá Kẹsẹ̀tì, ṣé inú yín máa dùn sí i? Àbí mo tiẹ̀ tún wá ṣe yẹn, mo wá tún wá kó fún ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi náà wá ń sọ pé à tó bá rí ìwòwò Ìyá Kẹsẹ̀tì bó ṣe rí, ó wà lọ́wọ́ mi, mo ní lọ́wọ́, ṣé inú yín máa dùn sí? Inú yín ò ní dùn sí. So tá bá ní ọmọ Mọ́ríkàs, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kan Mọ́ríkàs. Bódà ẹ̀wọ̀n yín ká ẹ máa jó Mọ́ríkàs mọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Mọ́ríkàs. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ obìnrin méjì ni. Ó involve obìnrin méjì tí kan wò pé òun entrust, òun trust ẹ̀, tí kan wá wò pé ok, jẹ́ ń trap ẹ̀ pé ok, Ọkùnrin jẹ́ ń gbé fún. Ok, ó wá ọkọ dọ́dọ̀ ẹ wá ní àmà gbé èèyàn kan fún yín. Ok, according to gbogbo the whole thing, wọ́n wá ṣe nǹkan tí wọ́n ṣe. Ẹni yìí wá fi, according to, ó fi kámẹ́rà sí hòtẹ́ẹ̀lì tí wọ́n wà. Ó wá kó ìwòwò yẹn. Lẹ́yìn tó kó ìwòwò yẹn, ó tún wá dà á fún ọkùnrin pé ìwòwò lágbájá rè mú ní lọ́wọ́, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni.
Mẹ́wàá lákàsì sọ lánàá. Ó láwọn máa máa serve lẹ́tà, ẹgbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù, ẹgbà wá, wọ́n tó digbó, wọ́n di igbó, wọ́n di sínú ẹ̀. Sai suka naɗa mata tábà a cikin gyale suka kira ta. Wallahi.
Ó ní wọ́n di tábà. Báwo ni ẹ kèsẹ́ ṣe mọ̀ pé tábà ní gbogbo àníyàn ń fa tábà? Báwo ló yẹ mọ̀ pé igbó tábà ni wọ́n ń pè ní Haúsá? À ń gbọ́.
Haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, Gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì, Saheed Shittu àti Mẹ́wàá Láká, gbogbo wọn àti Káúlà nìbàdàn, Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́rú àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́sọ̀gbọ̀, Governor Adeleke.
Ìyá Kẹsẹ̀tì, àwọn ọlọ́pàá nọ́mọ ọlọ́pàá náà ló wà ńbẹ̀. Àìmọ̀kan ó wẹ̀ ìyẹn dàgbà yẹn ò mí pé tí wọ́n bá ní ìyẹn dàgbà ìyẹn ò mí pé gbogbo àgbàlagbà ló mọ̀ kan. Kò ń ṣe gbogbo àgbàlagbà. Àgbà tó bá mọ̀ kan ní àgbà, ó mí pé àti kékeré ló ti mọ̀ kan. Nígbà míì wà tó yẹ pé àgbàlagbà ń gbà míì, tí wọ́n bá rí àgbàlagbà pé, "Ah, àgbàlagbà ló sọ nǹkan báyìí," wọ́n á ní, "Ah, àgbàlagbà yìí, ah, àkọlé ní àgbàlagbà gọ̀ ni." Tó bá wo àgbàlagbà tí wọ́n ní ó gọ̀ yẹn, wàá rí pé àti kékeré ló ti gọ̀. Ìyàn kì í dàgbà kó wá gọ̀ lágbà. Àgbà máa ń gbọ́n ni. Tó bá rí àgbà tó gọ̀, ó mì pé àti kékeré ni àgọ̀ yẹn ti ń bá a lọ tó fi dàgbà. So èyí tó ń ṣe ìyá Kẹsẹ̀tì, àìmọ̀kan ni. Ẹ rí i pé tá a bá béèrè pé iléèwé wo ni ìyá Kẹsẹ̀tì lọ, ìyá Kẹsẹ̀tì ò lè sọ pé kò mọ̀ kankan, kò mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. So bí ọ̀rọ̀ ìyá Kẹsẹ̀tì ṣe rí nìyẹn. Mo ò ní fóònù méjì, ṣùgbọ́n àwa tí a bá fẹ́ pè wọlé, tá a bá wà lórí TikTok, a lè join ní chat lórí TikTok. Tẹ́ bá send a request, máa gbé. So ìwọ tó o bá fẹ́ pè wọlé, you can come on TikTok, kó send a request, máa gbé. Then ìkànnì yẹn, then mo tún máa tí Bíntù bá believe, tó bá believe pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀, òun kan lè pè wọlé. Ẹ gbọ́ mi, máa bọ̀ lórí TikTok, kó join ní live yẹn, kí wọn náà wá kó wá proof ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Mo tún fún ní àǹfààní ni o, èyí tó fi ń wá ń comment yẹn, kó máa comment, kó pè wọlé, kó wá proof ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọ̀nbọ̀. Mo fẹ́ yọ, mo ṣe èèyàn kan gbé. Ok. Mo ṣe èèyàn kan gbé. Báwo ni mo ṣe máa yọ? Ok, mo ti yọ. So tí Bíntù bá wò ó pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí bó ṣe rí kọ́ nìyẹn, màá tún ní kóun náà máa bọ̀, kó wá pè wọlé. Tó bá pè wọlé, kò ń yẹ pé a kàn máa rojọ́ lọ ni o. Èmi ò ń tolerate rojọ́ lọ.
Béèrè Pause and Ponder TV lórí TikTok, ẹ̀rí ń bẹ̀. Wọ́n béèrè béèrè, tó bá máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀, á dá mi lóhùn. Kò ní jẹ́ bí gànràngànràn ọ̀kan lọ́mọ onígànràngànràn yẹn. Á dá mi lóhùn pé ókè, rárá, mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n ìwọ tó o bá jẹ́ blogger, má pè wọlé wò, torí mo rí i pé púpọ̀ nù àwọn tí wọ́n pera wọn blogger, orí púpọ̀ nù wọn pé wọ́n gbé ẹjọ́ wá fún ni, wọ́n gbé ẹjọ́ wá fún púpọ̀ nù wọn. Nǹkan tó bá gbé fún wọn pé ẹ má defend mi o, nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Anyway, hello.
Ah, hello sir.
Ẹ káalẹ́ sir.
Ẹ kalẹ̀, kú program.
Yes sir.
Ọlọ́run bá a ṣe dáadáa fún yín.
Àmín sir.
Kẹ́ rí ọ̀rọ̀ àwọn arábí, ó ń pa mí lẹ́rìn. Nǹkan tó dẹ̀ jẹ́ kó máa pa mí lẹ́rìn ni pé ẹ máa rí pé bọ́n ṣe ń sọ̀rọ̀, ojú wọn dúdú. Wọ́n rìnà ríta. Àìrìnà ríta yẹn wá affect wọn. Torí wípé nípìnlẹ̀, ọ̀rọ̀ yìí ò kan Bíntù Rájí rárá, kò sì kan ọ̀kan lọ́mọ tó wà l'Amẹ́ríkà tí ń parọ́ sìn. Nígbà tí wọ́n gbé ìhòòhò alájà jáde ńgbà yẹn, tó ń pariwo pé ẹ lágbájá kan ló gbé jáde, àwọn yìí náà ló lọ àlẹ́jì èèyàn kan pé ẹni báyìí ló gbé jáde, tó ń parọ́ mẹ́ni yẹn. Tẹ́ni yẹn bẹ̀rẹ̀ sí ní gbéra ẹ̀ ṣe pé gbé pé tó bá jóun lòún ṣe nǹkan báyìí báyìí báyìí, kò ṣẹlẹ̀ sóun. At the end of the day, Bíntù fúnra ẹ̀ ló jáde náà tó kọ́kọ́ blog alájà, tó blog alájà, tó sọ pé n tí ọmọbìnrin kan tóun náà wà lamẹ́ríkà, tóun náà jáde, tó lóun náà ní òwò alájà lọ́wọ́, pàlájà wálé òun, tó ń sọ gbogbo ẹ̀ níjọ́ yẹn. Bíntù wá bọ́ ta láti support ọ̀rọ̀ yẹn, ló jẹ́ kí gbogbo wa gan mọ̀ wípé alájà àti ọmọọṣẹ́ Bíntù gan jọ ní nǹkan kan papọ̀. Kò sẹ́ni tó wà àwé ẹ̀ náà. Fúnra rẹ̀ ló bọ́ síta tó wá sọ̀rọ̀ nípa ẹni yìí. Ó dẹ̀ ló lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ pé yẹn kó ẹ̀jẹ̀.
Ó sọ, Bẹ́ẹ̀ ni.
Handkerchief funfun wọ́n fi kó ẹ̀jẹ̀. Tí wọ́n rò bóyá memory wa dàrú ni, àgbàgbé náà. Ó ṣe kan tó dàrú náà. Gbogbo èèyàn gbá yẹn náà lélẹ̀, wọ́n tẹ̀lé lẹ́gọ̀ọ́fà rẹ. Wọ́n ń castigate alájà pé à alájà kìíní kankan kan, ọmọ tó fi handkerchief kó ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́, tó ń ṣe kìíní kankan kan, láláì mọ̀ wípé àjọṣepọ̀ òun àti ẹran lọmọ ni, plan work láti destroy reputation alájà ni. Ká tiẹ̀ wá sọ yí pé òkè alájà tiẹ̀ wá ṣe sìná lóòótọ́, Allahu alam, Ọlọ́run ọba nìkan ló mọ tó pamọ́, àwa ò mọ̀. But according to nǹkan tó ń gbé jáde, ká tiẹ̀ ní pé wọ́n ṣe, these are two adults. Jubril tó jọmọṣẹ́ ẹ tó ń ṣiṣẹ́ fún ẹ kì í ṣe under 18 years of age.
Kò ń ṣe under age tá a bá ní ń protect ẹ̀ ni.
Exactly, sábà sọ pé òun protect interest Jubril.
Jubril.
Ok, ó ní Jubril sick, ẹ̀ ń pe alájà, alájà ò wá respond. Tálájà ò bá, tí wọ́n bá respond sí call ẹ tàbí call Jubril nígbà tó sick, text message ò ṣe send. Even kó jẹ́ text message gan lásán ló send pé ah, nǹkan bá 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 ẹni yìí sick o, sickness yẹn dẹ̀ lé o, ó dẹ̀ súnmọ́ kó jẹ́ pé even kó má tí ì bọ́ síta gan, kó má tí ì send video yẹn sálájà pé o ní video yẹn lọ́wọ́, no one will know that you have that video and the.